Bó bá ṣe jẹ́.
Ẹgbẹ́ ADC ń bínú sí Ààrẹ Tinubu, wọ́n ní kò yẹ kó gbé ìgbésẹ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti bẹnu àtẹ́ lu bí Ààrẹ Tinubu ṣe ṣàforíjì fáwọn ọ̀daràn ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n wà láhàámọ́ jákè-jádò orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n jù sẹ́wọ̀n lórí wípé wọ́n ń ṣe okòòwò egbòogi olóró lórílẹ̀-èdè yìí. Bẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Ààrẹ Tinubu kéde pé ìjọba àpapọ̀ ti dáríjì àwọn ọ̀daràn kan tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí. Lórí ìgbésẹ̀ tí Ààrẹ Tinubu gbé yìí, ẹgbẹ́ òṣèlú ADC ní ó máa tàbùkù bá orílẹ̀-èdè yìí ní gbogbo ọ̀nà ni, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé, nítorí pé ojú oníranú làwọn kan á máa fi wò wá nítorí àwọn ọ̀daràn tí wọ́n ń ṣe okòòwò egbòogi olóró tó yẹ kí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n ní Ààrẹ Tinubu dá sílẹ̀ yìí. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn ẹgbẹ́ náà, Mallam Bọ́lájí Abdullahi, fi síta lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 12 oṣù kẹwàá ọdún yìí ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà wípé kì í ṣe ohun tó dáa rárá, nítorí pé ọ̀daràn paraku làwọn ẹlẹ́wọ̀n náà. Wọ́n ní wọn kò sì yẹ lẹ́ni tó yẹ kí Ààrẹ Tinubu lè dá sílẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n ń ṣe okòòwò egbòogi olóró lórílẹ̀-èdè yìí. Lára àwọn ará ìlú tíjọba Ààrẹ Tinubu ṣe àforíjì fún ní Olóògbé Herbert Macaulay, Olóògbé ajagun-fẹ̀yìntì Mamman Vatsa àti Maryam Sanda tí wọ́n fẹ̀sùn kàn wípé ó pa ọkọ rẹ̀. Àwọn míín tí Ààrẹ Tinubu tún ṣàforíjì fún ní àwọn ọ̀daràn 30 kan tí wọ́n wà lẹ́wọ̀n nítorí wípé wọ́n ń ṣe okòòwò egbòogi olóró lórílẹ̀-èdè yìí. Tinubu tún ṣàforíjì fáwọn tí wọ́n wakùsà lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè yìí àtàwọn ọ̀daràn tí wọ́n fipá bá àwọn ọmọdé sùn láàrin ìlú. Báyọ̀ Ọ̀nànúgà tí í ṣe ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ ààrẹ tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, ìyẹn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 12 oṣù kẹwàá ọdún yìí, sọ wípé Ààrẹ Tinubu ní àṣẹ àti agbára òṣèlú láti ṣàforíjìn fún àwọn ọ̀daràn kọ̀ọ̀kan tó bá wù ú, nítorí tí Ààrẹ Tinubu rò wípé àwọn ẹlẹ́wọ̀n náà ti di àtúnbí. Ẹgbẹ́ ADC ní pẹ̀lú bí Ààrẹ Tinubu ṣe ṣe àforíjì fáwọn ọ̀daràn ọ̀hún, ó máa ṣe àkóbá ńlá fún ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí, nítorí pé ọ̀pọ̀ èèyàn ni wọn kò nígbàgbọ́ nínú ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí mọ́ fún ohun tí ààrẹ ṣe náà. Ju gbogbo rẹ̀ lọ, ADC ní ìgbésẹ̀ Ààrẹ Tinubu tó máa tún mú ìfàsẹ́yìn ńlá bá àwọn agbófinró orílẹ̀-èdè yìí ni, nítorí àwọn ọ̀daràn tí wọ́n jù sẹ́wọ̀n ní Ààrẹ Tinubu tú sílẹ̀ náà. Àtẹ̀jáde ọ̀hún ló lọ báyìí pé ìgbésẹ̀ tí Ààrẹ Tinubu gbé lórí àwọn ọ̀daràn tó dá sí náà kò dáa tó. Akọ iṣẹ́ làwọn àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀-èdè yìí, ìyẹn National Drug Law Enforcement Agency (NDLEA) yìí ṣe kí wọ́n tó fọwọ́ òfin mú wọn. Bákan náà làwọn agbófinró orílẹ̀-èdè yìí gbìyànjú gidi láti fọwọ́ òfin mú àwọn ọ̀daràn tí wọ́n wà lẹ́wọ̀n, ṣùgbọ́n tí Ààrẹ Tinubu ṣàforíjì fún wọn láì nídìí. Èyí kò dáa tó, nítorí ojú ọ̀tọ̀ làwọn orílẹ̀-èdè lágbàáyé á máa fi wò ó, wọ́n á máa fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ wa ni.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.